Aláròye máa wí o.
Ó mà ṣe o, wọ́n jí ọ̀gá àwọn nọ́ọ̀sì gbé lọ ní ìpínlẹ̀ Ògùn. Inú ìpòrúru ọkàn làwọn aláṣẹ àti òṣìṣẹ́ Babcock University Teaching Hospital, ìyẹn ilé ìwòsàn ńlá fásitì aládàáni tó wà nílùú Ìlíṣàn Rẹ́mọ nípínlẹ̀ Ògùn wà báyìí pẹ̀lú bí àwọn jàǹdùkú agbébọn ṣe jí ọ̀kan nínú àwọn àgbà òṣìṣẹ́ wọn gbé lọ. Abilékọ Elizabeth Uruapa tó jẹ́ ọ̀kan nínú àwọn nọ́ọ̀sì àgbà nílé ìwòsàn ọ̀hún ni wọ́n jí gbé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Ọmọ ìjọ Winner ni wọ́n pe obìnrin ẹni ọdún 76 66 náà. Ilé ìjọsìn Winners Chapel náà ló sì ti ń bọ̀ tó fi kàgbákò àwọn ọ̀dájú èèyàn ọ̀hún. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, níbi tí Elizabeth ti ń gbìyànjú láti wọ inú ilé ẹ̀ tó wà lẹ́yìn ọjà tuntun nílùú Ìlíṣàn Rẹ́mọ làwọn ẹrúkú ọ̀hún tí wọ́n ti farapamọ́ síbì kan dèé tẹ́lẹ̀ ti ya bò ó tìbọntìbọn lójijì tí wọ́n sì wọ́ ọ sílẹ̀ láti inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ pẹ̀lú ìbọn tí wọ́n nà sí lágbárí. Ẹnìkan tó ń wo ọ̀rọ̀ ọ̀hún lọ́ọ̀kan sọ pé èmi pàápàá fẹ́ẹ̀ lè máa tọ̀ sára níbi tí mo farapamọ́ sí tí mo ti ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan, nítorí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe mí ní kàyéfì gan ni. Gbogbo ohun tí wọ́n fi ṣiṣẹ́ burúkú yẹn kò tó ìṣẹ́jú kan, níṣe ni wọ́n ṣe gbogbo ẹ̀ kíákíá bí ìgbà tí àrá bá sán lójú sánmọ̀. Mi ò rí ohun tó bà mí lẹ́rù tó bẹ́ẹ̀ rí látọjọ́ tí mo ti délé ayé o. Àwọn aláṣẹ Babcock University ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nípasẹ̀ ọ̀mọ̀wé Joshua Suleiman tí í ṣe alukoro wọn. Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí òṣìṣẹ́ iléèwé náà yóò kó sọ́wọ́ àwọn amòòkùnṣìkà ẹ̀dá. Lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí làwọn ẹrú ikú yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé ọ̀hún kan tó ń jẹ́ Yínká Ọlọ́mọjọbí. Aláròyé gbọ́ pé jíjí ni wọ́n fẹ́ jí ọ̀jọ̀gbọ́n náà gbé sá lọ ní gbọ̀ngàn àríyá kan tó wà lọ́nà Ṣàgámù nílùú Ìpẹ̀rù Rẹ́mọ tí wọ́n fi yìnbọn pa á níbi tó ti ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀wọ́ ṣàánú òun. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá náà ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórúkọ ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún CP Bíọ́dún Alámùtú. Ó ní àwọn agbófinró ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe sọ, ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ lágbà ìpè ìjayà kan pé àwọn ajínigbé kan dá obìnrin kan tó ń jẹ́ Elizabeth Uruapa lọ́nà níwájú ilé ẹ̀ tó wà lẹ́yìn ọjà tuntun nílùú Ìlíṣàn Rẹ́mọ. Wọ́n wọ́ ọ kúrò nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tó jẹ́ Honda CR-V, wọ́n sì fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ aláwọ̀ pupa tiwọn tí kò ní nọ́mbà gbé lọ. Àmọ́ ṣá o, àwọn agbófinró ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tọ́sídẹ̀ẹ́ yìí láti rí ọ̀gá àwọn nọ́ọ̀sì tí wọ́n jí gbé lọ náà gbà sílẹ̀ ní kíákíá. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.